There are many stories you find either settlement into Ijebu-Ode originated from two people, Ajebu and Olode. They are really cousins to Oluiwa, the first Oba of Ijebu land. Abanta invited Olisa to accompany him because he's in charge of his grandfather who has migrated from Ife to, they didn't know where he is because they were using oracle to trace their ways from Isa and Ife to Ijebu. On their way, they met real rough people. They carried their crowns. Abanta carried his own, the likewise Olisa. And the two of them migrated. Olisa is a big warrior. Even as at moment, although they don't use it again, the sword which he carried along when coming to settle here is still available and is still with Olisa up to today. So, but on the way, Oluigbo said, you are not going to pass. That's their journey from Ife and Isa to Ijebu-Ode. Oluigbo said they cannot pass. And then there was fighting, and Olisa beheaded Oluigbo on their way, on their journey to Ijebu-Ode. But after being beheaded, they asked the wife to carry the head of Oluigbo. And it was carried from Oluigbo. It's a town on the way from Ife to Ijebu-Ode. It's still there till today. It's still there till today. It's a town. So from there, the wife had to carry the beheaded head of Oluigbo and brought to Ijebu. And there is a place called Ikanigbo in Ijebu-Ode where the head was buried. That's only because Ọba òkèlè sùn síta, orí adé kì í sùn ta. So that was why they took it along and buried the head in Ikanigbo. Now, the entourage continued, but they got to a point where they cannot even see their way. But there are many people with Ifa oracles following them, because that was the only way they used in guiding their route from Ife to Ijebu, because they have never passed through it before. So they will consult. If they move after some time, they consult their Ifa oracle. Are we on the right way or we have missed our road? So the oracle will tell them, okay, you are still on the right path. But when they got to a certain point, they can't even find their way. The whole place was black. And they said, what is happening? Then they took their sword again, trying to locate, maybe something else has happened. But notwithstanding that, they found out that there were two objects when they asked an hunter following them, what is happening? The Ifa oracle said, well, I don't know, but there may be certain oracles around here that prevented. But when the man consulted his father, he said there are two objects within around that they wanted to follow the team To wherever they are going. As they consulted, and then they asked the hunter amongst them to look round the bush or the forest to find out what has caused them not being able to find their way any longer. And they discovered the two objects, Akọ Ojowu and Abo Ojowu, ọkùnrin and obìnrin.
Akọ Ojowu jẹ́ òòṣà tó ní agbára, tó jẹ́ pé táwọn baba ńlá wa ti ń ṣe tẹ́lẹ̀, tó bá tábà ti ṣe bẹ́ẹ̀ yẹn, àjàkálẹ̀ àrùn á wọ̀lú. Ṣùgbọ́n bá ṣe ṣe ìtẹ́ bá ṣàkíyèsí ìgbà tẹ́ wọ Ìjẹ̀bú-Òde pé Ìjẹ̀bú-Òde tutù, òjò rọ̀, tá bá ti fẹ́ ṣe òjò á rọ̀, àjàkálẹ̀ àrùn kò ní sí mọ́. Tó bá di ọ̀sán sì ní ìṣòwú, wọ́n gbọ́dọ̀ gbé ìyàwó ẹ̀ wá bá ń lé, torí akọ àwa ni akọ. Obìnrin ló máa wá kí ọkọ ẹ̀ ńlé, wọ́n máa gbé wá ọdún ẹ̀kan náà máa ríra wọn ní ọdún kan, wọ́n gbọ́dọ̀ gbé wá léni láti ṣe nǹkan tọkùnrin àtobìnrin ń ṣe. Wọ́n á gbé wá, wọ́n á jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n á jọ ṣàdéhùn.
Those two objects we have to, but they are always covered in leopard's skin. You know, a leopard skin. So then ask the hunter to look round, search the forest, and go and kill a leopard or two leopards, because they are going to use the skin to cover those objects.
Ọdún tí wọ́n ń ṣe ọdún obìnrin Ojowu ni. Ojowu yìí ìtumọ̀ ẹ pé ògúnjà ọ̀gẹrùlú òrùlámìrìn kò wọ́ lọ́rùn, ikú olúdà, ikú bàbá yèyé, aláṣẹ kejì òrìṣà, ó kó tíṣú ilẹ̀ tẹ̀pà, kò sẹ́ni tó máa bá olùkèrè dulẹ̀ bàbá ẹ̀. Ẹkùn má bìrọ̀, ó bìrọ̀ ó dọ̀já, ó bìrọ̀ ó dìjọ̀gbọ̀n, ó bìrọ̀ ó dakitiyan, torí àwọn náà ru Ojowu yìí wọ̀lú.
Ojowu festival. About 3 months before that time, he cannot go near a woman. Even if a woman is talking, they'll just be looking themselves far off. He cannot go there. He cannot eat from the same pot with a woman. A woman cannot cook for him. So these are restrictions which you must clearly follow during the period. Now, there are certain things they were doing in the past. They've stopped it now. In those days, Olowa will carry the Ojowu on his head. And we won't touch it, or you cannot touch it. He will carry it on his head and then move from Oyingbo here to Itoro, accompanied by the male Akojo. They will go there, there they settle, perform dancing, ritual, enter the small house, come out, and then, perform some ritual. And then after some time, around 6 or so, they come back to Oyingbo. And then there, the load on his head, Ojowu will be removed from it. But they don't do that now. They've changed it cleverly. It's only those people who carry Ojowu and follow them.
Ọdún obìnrin Ojowu jẹ́ ọdún kan pàtàkì níjẹ̀bú-Òde tó jẹ́ ètùtù ìlú Akínlẹ̀ Ìjẹ̀bú, tá fi ń ṣètùtù fún gbogbo ìlú Ìjẹ̀bú pátápátá nítorí àjàkálẹ̀ àrùn. Òun la ṣe ń ṣe ọdún obìnrin Ojowu. Ṣe ló dúró nídúró ètùtù kílùú lè tùbà, kílùú lè túṣẹ, kí eku máa kú kí eku, kẹyẹ máa kú kẹyẹ, kọ́mọ ènìyàn máa fọhùn ọmọ ènìyàn. Ìdí tá a fi ń ṣe ọdún obìnrin Ojowu nìyẹn.